Hallelujah o. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó jẹ́ mọ̀ wípé ìwà àti ìṣe rẹ, ìwà àti ìṣe rẹ ṣe pàtàkì. Tó bá di ọ̀rọ̀ wípé ká mú àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù, tí ìwà rẹ bá burú ní àdúgbò rẹ, ẹnu rẹ wo ló fẹ́ fi sọ pé kí wọ́n wá sọ́dọ̀ Jésù? Praise the Lord. Bí ìwà àti ìṣe rẹ bá burú níbi tó o ti ń ṣiṣẹ́, tó o ṣe é súnmọ́, tó di àwo tágìrì ń tejò. Bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ pé ká ṣiṣẹ́ ìjèrè ọkàn, ọ̀nà wo gan ló fẹ́ gbà ṣe é? Praise the Lord. Torí náà gbogbo àwọn ọmọ Ọlọ́run a ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Mójútó ìwà rẹ ná, mójútó ìwà rẹ ná. Wo ìwàásù arábìnrin wa tó wà lókè. Ẹ jẹ́ á gbọ́n tí arábìnrin wa yìí, ẹ jẹ́ á gbọ́n tí wọ́n sọ.
Mò ń fún un. Ìjọ tó bá jẹ́ 200 náà ló wà lọ́wọ́ mi tí mo lè fún àwọn ọmọ ẹ̀, mò ń fún un. Mo ti súnmọ́ dáadáa. Ìjọ gàrí agolo kan mo ti fún un. Ìjọ tí n bá fi Jésù lọ, ṣó máa ní kí n gbẹ́nu sọ̀hún? Kò lè sọ bẹ́ẹ̀. Ọkàn ẹ̀ á tutù, ó máa gbọ́ díẹ̀ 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 tí ò bá tiẹ̀.
Ẹ ti gbọ́ báyìí. Màmá sọ wípé ẹni tó nílò ìrànlọ́wọ́ àwọn tí àwọn ṣe é fún, ẹni tí ìwà àwọn tó dáa sí, ọjọ́ tí àwọn bá sọ ọ̀rọ̀ Jésù fún, ó ṣeé ṣe kó gba Jésù. Praise the Lord. Lóòótọ́, a lè fi irú ọ̀nà báyìí mú ojúlówó ọmọ ìjọ jáde. Ẹ gbọ́ mi o. Arábìnrin wa kan sọ̀rọ̀ ní abẹ́ ọ̀rọ̀ tí ìránṣẹ́ Ọlọ́run yìí sọ, òun ló wà lókè. Èdè òyìnbó Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ́, ẹ jẹ́ n tú sí Yorùbá. Wọ́n ní tó bá jẹ́ pé ọ̀nà búrẹ́dì, wá gba búrẹ́dì, wá gba dùndú la fi mú àwọn èèyàn wọnú Jésù, wọ́n ló ṣeé ṣe kí ìgbàgbọ́ wọn mọ́ dúró, torí bí wọ́n bá rí ẹlòmíín tó fún wọn ní n tó ju búrẹ́dì àti bọ́tà lọ, ó ṣeé ṣe kí wọ́n kúrò nínú oore ọ̀fẹ́ Jésù. Praise the Lord. Ṣùgbọ́n tó dájú ni wípé ìwà wa ṣe kókó. Àwọn èèyàn ó tiẹ̀ dúró, wọn ò tiẹ̀ ní dúró, sáà tiẹ̀ jẹ́ kí ìwà rẹ ó jèrè ọkàn kan. Praise the Lord. Ó pera ní ọmọ Ọlọ́run, ó sì ya òkú ahun, ya òkú ahun. Wọn ò gbọ́dọ̀ fọwọ́ kan síbí rẹ, wọn ò gbọ́dọ̀ débi omi tó pọn sílẹ̀, èpè lọ́mọ sẹ́kùlà. Ìgbé ayé rẹ burú jáì láàárín àwùjọ ibi tó wà. Bọ́rọ̀ bá di ọ̀rọ̀ pé ká sọ ọ̀rọ̀ ìgbàlà fẹ́ẹ̀yàn, mo wí pé ẹnu wo ló fẹ́ fi sọ? Ó lè ní ọ̀rọ̀ lẹ́nu, ṣùgbọ́n bí ìwà àti ìṣe rẹ bá ti burú, kò sí ní tó o fẹ́ ṣe. Ìwé Kọ̀ríńtì kejì, ìwé Kọ̀ríńtì kejì orí ìkẹta ẹsẹ̀ ìkejì sí ìkẹta, ẹgbọ́n tó sọ. Ẹ̀yin ni ìwé wa tí a ti kọ sí wa ní ọkàn, tí gbogbo ènìyàn ti mọ̀, tí wọ́n sì ti kà. Ìwà ẹ, evangelist yẹ, ó dáa o, ìwà rẹ̀ dáa, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Ìkànnì, evangelist, àfi Bíbélì sá, ìwà wọn burú jáì. Jésù tó ló ní ìwà rẹ̀, ó ti fi yí ohun gbogbo dànù, ti fi yí ohun gbogbo dànù. Praise the Lord. Ìránṣẹ́ Ọlọ́run tí ń jà, ọmọ Ọlọ́run tí ń ṣépè. Bó o ló ti jèrè ọkàn àwọn èèyàn fún Olúwa báyìí? Ní ẹsẹ̀ ìkẹta, ó wí pé bí a ti fi yín hàn pé ìwé Kristi nìyí, ìwé Kristi. Ayé ò ráàyè láti jókòó ti Bíbélì báyìí, ṣùgbọ́n wọ́n lè rí Kristi láti inú rẹ̀. Bí ayé ò tiẹ̀ ní àkókò láti ṣe ìwà jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n lè mọ ẹni tí Ọlọ́run jẹ́ láti pàṣẹ rẹ̀, èyí ò nípa ìwà àti ìṣe rẹ̀. Nígbà tí o bá ṣe ojúṣe rẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tó ṣeé ṣe tí o fi ìwà rẹ mú àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù, olùṣọ́ àgùntàn sọ ẹ̀ṣọ́ lórí wọn, Àwọn olùkọ́ni inú ìjọ wọn ó sì fi ojúlówó ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń bọ́ wọn. Ó ṣeé ṣe kárí ọmọ ìgbàlà tí ó dúró nínú wọn. Praise the Lord. Ní àkókò ìrántí àwa wà yìí, àwọn èèyàn ò ṣetán láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ẹ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni. Lórí rédíò báyìí tí wọ́n bá ń gbọ́ ojúlówó wàásù, wọ́n sì sọ fún ọmọ wípé lọ bá yín kú. Tó bá sì jẹ́ pé ìdájí ni tí wọ́n ń gbọ́ wá gba gbọ̀ngàn, wá gba, wá gba Jésù sáyé rẹ̀ ò wá kiri sórí, wọn ò ní kọbi ara sí i. Ṣùgbọ́n ó ṣeé ṣe nípa ìwà rẹ, nípa ìwà rẹ, nípa ìwà rẹ, kó o fi ìwà rẹ jèrè ọkàn fún Kristi. Má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tòní o. Ìwà rẹ ṣe pàtàkì, ìṣe rẹ ṣe kókó tó bá di ìkóríta pé ká jèrè ọkàn fún Kristi. Àlàáfíà ò ní fún gbogbo yín lórúkọ Jésù. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajíhìnrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè tàbí ẹ fẹ́ darapọ̀ mọ́ gbọ̀ngàn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí ti àdúrà tí ó wà ní orí WhatsApp, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. A ó tún pàdé ní ọjọ́ mẹ́jọ bí Kristi bá fẹ́. Kí oore ọ̀fẹ́ Jésù Olùgbàlà kó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.